Hallelujah. Praise God. Hallelujah. Praise God. Amen. Praise God. Hallelujah. Praise God. Amen. Praise God. Praise God. Hallelujah. Praise God. Amen. Praise God. Hallelujah. Praise God. Amen. Ọlọ́run á gbé yín ga fún ìwà láàyè mi àti yín. A yìn ọ́ lógo, Ọlọ́run ẹ̀mí mímọ́. A gbé yín ga fún títóbi agbára yín ní wákàtí yìí, torí pé ó dá wa sí, ó mú wa sùn, ó mú wa jí láyọ̀. Kì í ṣe agbára wa, kì í ṣe mímọ̀ ṣe wa. Bàbá mi ló mú wa sùn, Ọlọ́run mi ló mú wa jí. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ohun tí mo fẹ́ mú wá fún yín ó ní àárọ̀ yìí àbí ní ọ̀sán ìta wà, ibikíbi tá a ti wù ká lè máa gbọ́ mi. Ohun tá a fi sí mi lọ́kàn ní èní, ó ní ohun tá à ń gbẹ̀. Ẹ̀yin olùgbọ́ mi, dádì mi, màmá mi, ẹ̀yin ọmọ mi, ẹ̀yin sìstá mi tẹ́ ń gbọ́ mi, kí là ń gbẹ̀? Kí lèmi àti ẹ̀ ń gbẹ̀? Ìwé Galatia orí 6 ẹsẹ̀ 7, ó ní ohunkóhun tí ènìyàn bá ń gbẹ̀, ó ní ká má ṣe tàn yín jẹ ará, a kò lè gan Ọlọ́run, nítorí ohunkóhun tí ènìyàn bá fúrúgbìn òní yóò ká. Ohunkóhun tá a bá fúrúgbìn, tá a bá gbẹ̀, a máa ká. Bóyá òun ṣe rere ni, máa ṣe ìṣó o. Gbogbo rere tó ń ṣe yẹn, máa ṣe ìṣó o. Ó jẹ́ni tí ń ràn yàn lọ́wọ́ ni, máa ṣe ìṣó o. Ó jẹ́ni tí tó ń mú kí ayé ẹnìkejì ó dára, máa ṣe ìṣó o. Wọ́n ọmọ àlè máa sọ rere kán máa bú ọ. Ó possible o. Ọ lè máa sọ rere kán máa bú ọ. O lè máa sọ rere kán máa sọ̀rọ̀ oríṣiríṣi sí wa. Ṣùgbọ́n má dáwọ́ rẹ̀ dúró. Má nítorí pé wọ́n ń bú ọ ló fẹ́ dáwọ́ rẹ̀ dúró. Má nítorí pé wọ́n ń kẹ́gàn rẹ̀ ló fẹ́ dáwọ́ rẹ̀ dúró. Bíbélì sọ fún wa nínú ìwé Oníwàásù yìí pé ohun gbogbo ní àkókò àti ìgbà wà fún. Tá a bá wo Oníwàásù orí 3 ẹsẹ̀ 1, ó ní ohun gbogbo ó ní àkókò wà fún. Tá a bá wo ẹsẹ̀ 7, ó ní ìgbà gbígbìn àti ìgbà ìkórè. Bó ṣe wà nìyẹn, ìgbà gbígbìn àti ìgbà ìkórè. Ìgbà tá à ń gbìn nǹkan, ìgbà tá à ń gbìn ẹ̀fọ́, ìgbà tá à ń gbìn tòmátò, ìgbà tá à ń gbìn oríṣiríṣi nǹkan tá à ń plant, ìgbà tá à ń gbẹ̀, kódà fúláwà tá à ń gbẹ̀ síwájú ilé wa gan, à ń gbẹ̀, a máa bomi, a máa wẹ̀ tiẹ̀. Ó máa ṣe bíi pé kò dára nígbà yẹn, ṣùgbọ́n immediately tó bá bẹ̀rẹ̀ sí ní dàgbà tán, a máa wú ni. Bẹ́ẹ̀ náà ni gbogbo tá à ń gbẹ̀, a máa mú èso rere jáde, a máa mú un tá a gbẹ̀ yẹn, èyí tá a fẹ́ kó rí, èyí tá a fẹ́ kó dà, a máa mú jáde. Bí ilé ayé ṣe wà ní ìgbà ni, ìgbà gbígbìn, ìgbà tó ń sọ̀rọ̀ yẹn, wọ́n lè máa bú ọ o. Continue. Máa sọ̀rọ̀ rẹ̀ sùn, ó máa ká ńjọ́ kan. Àwa táwa ń ṣe búburú, bẹ́ẹ̀ náà ni o. Ó ní kì bá ṣe rere tàbí búburú. So tó bá mọ búburú ṣe, àfi kó yá jáwọ́, torí pé wàá ká ńjọ́ kan. Tó bá mọ lè jà tó ń jà dáadáa, Ọlọ́run kì í fẹ́ kọ́ ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Tètè ronúpìwàdà lẹ́ni o, torí pé ìgbà ni ó lè máa jà, ó lè máa ṣe kó máa mú jẹ. Ó lè máa ṣe kó máa mú jẹ, ó lè máa gbọ́kọ lọ́kọ kó máa mú jẹ, ó lè máa jalè kó máa mú jẹ, ó lè máa ṣe ọgbà àwọn ẹ̀ṣẹ̀ yẹn kó máa mú jẹ, ó lè máa ṣe lára kó máa mú jẹ, ó lè máa jalè kó máa mú jẹ, ó lè máa bínú kó ní wọn ò fi jọ̀yàn ni kó máa mú jẹ. Ṣùgbọ́n ìgbà ń bọ̀, ìgbà ń bọ̀ tí wàá kẹsàn-án tó ń ṣe yìí o. Ẹ̀yin ará mi ní Olúwa, ẹ jẹ́ ká ronú wò lẹ́ni o. Ọlọ́run jẹ́ aláàánú o. Jésù Kristi aláàánú ni. Ó lé mi kò fẹ́ kó lẹ́sẹ̀ bí kò ṣe kó ronú kúwàdà. Mo fẹ́ ká yẹ ọkàn wa wò, yẹ ara rẹ wò, yẹ ìgbé ayé rẹ wò, kó wo ohun tó ń gbẹ̀, sí rere ló ń gbẹ̀ àbí búburú? Tó bá jẹ́ rere, máa ṣe sọ o, má dáwọ́ dúró o, wàá kéré rẹ̀ ńjọ́ kan o. Ìwé Oníwàásù ló sọ bẹ́ẹ̀. Ó ní ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún, ìgbà gbígbìn àtìgbà kíká, ìgbà gbígbìn àtìgbà kíká. Tó bá ń ṣoore, ìgbà kan bọ̀ tí wàá ká o, wàá ká èso rẹ̀. Tó bá dẹ̀ ṣe búburú, ìgbà kan bọ̀ tí wàá jèrè rẹ̀, tí wàá ká búburú. Lórúkọ Jésù, bó ṣe ń gbọ́ mi, mo gbàdúrà, ẹ̀mí ìrònúpìwàdà Olúwa yóò fi sínú ayé wa.
Amen.
Àánú Ọlọ́run tí ó fi gbà wá pátápátá lórúkọ Jésù, ọ̀run á yọ̀ǹda ẹ̀ fún wa.
Amen.
Jésù Olúwa wa. Àmín.